Wùmí Alọ́ba, ìyàwó Mohbad, wọ wàhálà tuntun. Èyí lohun tí wọ́n fẹ́ẹ́ ṣe fún un báyìí. Èyí ni bí wọ́n ṣe fẹ́ẹ́ sọ̀rọ̀ dúkìá Mohbad. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí òṣèré ilé wa ní Yétúndé Barnabas? Ó mà ṣe o, àgbà òṣèré tíátà yìí kú lójijì. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bó bá ṣe pé Wùmí Alọ́ba, ọmọbìnrin tó fẹ́ òǹkọrin tó ti dolóògbé ní Ìlérí Olúwa Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, bá rẹni sọ fún un pé látinú wàhálà kan ni ó ti máa bọ́ sékejì, ìyẹn bó bá fẹ́ ọmọkùnrin olórin yìí tàbí lẹ́yìn ikú òjijì tó pa á, ó ṣeé ṣe kó fà sẹ́yìn kó má fọmọkùnrin tí wọ́n ń pè ní Ìlérí Olúwa Alọ́ba náà. Ìdí ni pé látìgbà tọmọkùnrin náà ti ṣaláìsí, Wùmí ò tí ì fìgbà kankan nísinmi. Látinú wàhálà kan ló ti ń bọ́ sínú èkejì. Oríṣiríṣiì ẹ̀sùn ló sì wà lọ́rùn rẹ̀ nípa ikú tó pa ọmọkùnrin tó bímọ fún ọ̀hún. Bí wọ́n ṣe ń pè lẹ́jọ́ sọ́tùn ni wọ́n ń pè lẹ́jọ́ sósì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ tí ìgbàdí bá a ṣe ń sọ̀rọ̀ yìí pé Mohbad ló ní ọmọ tó bí ọ̀hún. Kódà ẹjọ́ sì ń lọ lórí rẹ̀ láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kí wọ́n lè mọ̀ bóyá lóòótọ́ ni pé Mohbad ló lọ́mọ. Bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ ti fàṣẹ sí i pé kí wọ́n lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà níbi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n lè fìdí òótọ́ múlẹ̀, títí di bá a ṣe ń sọ yìí, àyẹ̀wò ẹ̀jẹ̀ náà ò tí ì wáyé nítorí bàbá Mohbad lòun ò tí ì rówó tóun máa fi ṣe é lókè òkun táwọn ti fẹ́ ṣe é. Èyí àti bí bàbá Mohbad ṣe ń pààrọ̀ àwọn lọ́ọ̀yà tó ń lò lẹ́ẹ̀mẹwàá làwọn èèyàn ń gbé pòòyì ẹnu lọ́wọ́ tí ìwé míì fi tún jáde látinú ìdílé Alọ́ba báyìí, ìyẹn ìdílé ọkọ tí Wùmí bímọ fún. Wọ́n ti kọ lẹ́tà kan jáde báyìí o, pọ́mọbìnrin náà ò gbọ́dọ̀ jẹ́ Alọ́ba mọ́, ìyẹn orúkọ mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Wọ́n ní wọ́n gbà táwọn ò tí ì rí àrídájú bóyá ọmọ àwọn ló ní ọmọ náà tàbí bẹ́ẹ̀ kọ́, kó máa jórúkọ bàbá rẹ̀ títí táwọn máa fi ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí àrídájú sì máa fi wà pé Mohbad ló lọ́mọ náà. Wọ́n láwọn ò fọmọbìnrin yìí ní ṣùlọ́kà, àwọn ò sì sanwó orí rẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò sì lọ sí kóòtù kankan tí wọ́n lọ ṣègbéyàwó lábẹ́ òfin táwọn fi lè sọ pé ọkọ rẹ̀ ni. Bákan náà ni wọ́n tún gbé ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún dìde tí ó máa mójútó dúkìá tí olóògbé yìí fi sáyé lọ. Lára àwọn ìgbìmọ̀ náà ni àwọn mọ̀lẹ́bí Mohbad, tí wọ́n sì sọ pé ó dìgbà táwọn bá rí àrídájú pé Mohbad ló lọ́mọ tó wà lọ́wọ́ Wùmí káwọn tó forúkọ tiẹ̀ náà sí i. Nínú ìwé kan tí wọ́n kọ, èyí tí olórí ẹbí wọn Ọmọláyọ̀ Alọ́ba àti bàbá Mohbad Joseph Alọ́ba fọwọ́ sí ni wọ́n ti sọ báyìí pé a kò káàárẹ̀ rárá nínú wíwá ìdájọ́ òdodo fún ọmọ wa. Ohun tó jẹ wá lógún ni ká rí ìdájọ́ òdodo fún un, kí òtítọ́ tó bá wà nídìí ọ̀rọ̀ náà hàn sí gbogbo ayé, kíyà ńlá sì jẹ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ náà. Ní báyìí, gbogbo mọ̀lẹ́bí Alọ́ba ti fẹnukò láti yan agbẹjọ́rò yìí, Ọládàyọ̀ Ògúngbè, gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo tí ó máa ṣojú mọ̀lẹ́bí náà nídìí ohun gbogbo tó bá jẹ mọ́ ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ àti ẹ́stéètì tí Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad fi sílẹ̀. Bákan náà ni gbogbo mọ̀lẹ́bí tún fẹnukò pé agbẹjọ́rò Wahab Shittu ni ó máa mójútó gbogbo ohun tó bá jẹ mọ́ iṣẹ́ ìwádìí nípa irú ikú tó pa Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Lórí gbogbo àwọn dúkìá tí olóògbé fi sílẹ̀, àwọn mọ̀lẹ́bí yìí ti yan èèyàn mẹ́ta tí ó máa mójútó. Àwọn mẹ́ta tí wọ́n gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ ni Àjẹwọlé Alọ́ba, Rasaq Fámúyíwá àti Alóńgẹ́ Alọ́ba. Wọ́n láwọn èèyàn yìí ní àṣẹ báyìí láti lọ́ọ́ gbàwé ní kóòtù tí ó fún wọn láǹfààní láti máa mójútó gbogbo dúkìá ọmọkùnrin yìí. Wọ́n wáá fi àyè kan sílẹ̀ pé Wùmí náà yóò wà nínú àwọn alámòjútó yìí, ìyẹn lẹ́yìn táwọn bá ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ táwọn sì rí i pé Mohbad ló ní ọmọ tó wà lọ́wọ́ rẹ̀ tó ní Mohbad lòún bí i fún. Wọ́n ní tí àyẹ̀wò ẹ̀jẹ̀ bá ti fìdí ẹ̀ múlẹ̀ pé Mohbad ló lọ́mọ yìí, Wùmí àtọmọ náà Liam yóò wà nínú àwọn ìgbìmọ̀ alámòjútó yìí. Wọ́n fi kún un pé kò sígbéyàwó kankan tó wáyé láàrin àwọn méjèèjì lábẹ́ òfin, bẹ́ẹ̀ làwọn ò sanwó orí ọmọbìnrin yìí, èyí tó fi lè fìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó rẹ̀ ni. Ohun táwọn mọ̀lẹ́bí gbé jáde nìyí. Nígbà tó ń fèsì sọ̀rọ̀ náà, agbẹjọ́rò fún Wùmí Alọ́ba, Kabir Akíngbólú, bu ẹnu àtẹ́ lu bí àwọn mọ̀lẹ́bí Alọ́ba ṣe sọ pé Wùmí ò gbọ́dọ̀ jẹ́ orúkọ náà mọ́. Ọkùnrin yìí ní eléyìí ò tọ̀nà lábẹ́ òfin. Ó ní wọ́n gbà tó jẹ́ pé ọkọ rẹ̀ ló fún un ní orúkọ yìí lábẹ́ òfin, ó lẹ́tọ̀ọ́ láti máa jẹ́ orúkọ náà. Bákan náà ló sọ pé orúkọ kan kò pín sọ́dọ̀ ẹnìkan, gbogbo èèyàn ló láǹfààní láti jẹ́ orúkọ nítorí wọn kò dó orúkọ kan mọ́ ẹnìkan ṣoṣo. Ó láìmọye Alọ́ba ló wà nílé ayé báyìí, kì í ṣe àwọn nìkan ni wọ́n ń jẹ́ orúkọ náà lábẹ́ ọ̀run. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ kan ṣoṣo tí Mohbad fi sáyé tí àríyànjiyàn wà lórí rẹ̀, Agbẹjọ́rò náà ní gbogbo ohun tí wọ́n ń gbé jáde yìí kàn dàbí ìgbà tí wọ́n fẹ́ tún máa ṣi àwọn èèyàn lọ́nà ni. Akíngbólú ṣàlàyé pé lẹ́yìn tílé-ẹjọ́ ti fáwọn láṣẹ láti lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà, àwọn mọ̀lẹ́bí Alọ́ba ni wọ́n ń fà sẹ́yìn tí wọn ò yọjú, tí wọ́n sì ń pààrọ̀ agbẹjọ́rò wọn ní gbogbo ìgbà. Ọkùnrin yìí fi kún un pé àwọn ni wọ́n lọ sílé-ẹjọ́ láti sọ pé kí kóòtù fàṣẹ sí i pé káwọn lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Àwọn náà ni wọn kò sì tún yọjú mọ́ lẹ́yìn tí kóòtù fàṣẹ sí i pé kí àyẹ̀wò ẹ̀jẹ̀ náà wáyé. Ó lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti kọ̀wé sí wọn lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí tí wọn ò dáhùn, àfi bí wọ́n ṣe tún pààrọ̀ lọ́ọ̀yà wọn tíyẹn sì ń sọ pé ìlú òyìnbó ni wọ́n ti gbọ́dọ̀ lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ náà. Agbẹjọ́rò yìí ní ilé-ẹjọ́ tún fàṣẹ sí èyí, ṣùgbọ́n ṣé wọn ò tún yọjú. Ní báyìí, fún ìgbà kẹta, wọ́n ti tún rọ ilé-ẹjọ́ pé kó tún gba àwọn láàyè káwọn lọ́ọ́ ṣe é ní ọsibítù kan pàtó nílùú òyìnbó. Akíngbólú ní àwa ò ní í gba eléyìí o, kì í ṣe ojúṣe wọn láti yan ọsibítù tí àyẹ̀wò yóò ti wáyé fúnlé-ẹjọ́. Àwa ti ṣetán fún àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà nígbàkúùgbà tí wọ́n bá ti ló yá, wọn ìbá sọ pé ó yá lọ́la, a ti ṣetán. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣọmọ àlè. Oníbàárà mi kò sì ní ohunkóhun láti bẹ̀rù nítorí kì í ṣoní kébékébé. Tá ò bá gbàgbé, ó ti pẹ́ tí wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ náà. Bí wọ́n ṣe ń lọ sílé-ẹjọ́ lónìí ni wọ́n ń lọ lọ́la, tọ́rọ̀ náà ó sì tí ì níyanjú. Àyẹ̀wò ẹ̀jẹ̀ nílé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ṣe, kí wọ́n sì mú èsì náà wá ní ọjọ́ 11 oṣù tá a wà yìí. Èyí ni gbogbo èèyàn ń dúró dè, ṣùgbọ́n ní bá a ṣe ń sọ yìí, wọn ò tí ì ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ náà, táwọn mọ̀lẹ́bí náà sì tún kéde pé àwọn ti pààrọ̀ agbẹjọ́rò àwọn nítorí pé wọn kò mú àyẹ̀wò ẹ̀jẹ̀ náà wá, táwọn tọ́rọ̀ kàn ó sì yọjú ládájọ́ tún fi sún ìgbẹ́jọ́ ọ̀hún sí oṣù tó ń bọ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí òṣèré tíátà ní Yétúndé Barnabas? Títí di bá a ṣe ń sọ yìí ni àwọn òṣèré, àwọn Afẹ́nifẹ́re ṣì ń bá arẹwà obìnrin tóun náà jẹ́ òṣèré ní Yétúndé Barnabas yọ̀ lórí ọmọ tuntun tí Ọlọ́run fi ta á lọ́rẹ. Fúnra òṣèré yìí ló kéde ayọ̀ abara tíntín yìí sórí ìkànnì rẹ̀ póun ti bímọ tuntun, tó sì gbé àwòrán ìgbà tó wà lọ́sibítù pẹ̀lú ọkọ rẹ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹ́ nílùú òyìnbó àtọmọ tuntun náà síta, tó sì kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò náà pé ìyanu wa kejì ti dé o, ẹ̀bùn míì láti ọ̀run wá ló wà lọ́wọ́ wa yìí, Olúwo ṣeun o. Bó ṣe gbé fọ́tò yìí sí làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn Afẹ́nifẹ́re àtàwọn olólùfẹ́ ẹ̀ tí ń kí kú oríire, tí wọ́n sì ń bá a yọ̀ fún ẹ̀jẹ̀ ọ̀run tó ṣẹ̀ṣẹ̀ wáyé ọ̀hún. Lára àwọn tó ti kí i kú oríire ni òṣèré táwọn èèyàn máa ń pè ní ìyá òṣèré tó ṣẹ̀ṣẹ̀ bímọ yìí, ìyẹn Mide Martins. Òṣèré náà kọ ọ̀rọ̀ ìdùnnú báyìí pé níṣe ni ayọ̀ àti ìdùnnú ń ru sókè ní ọkàn mi báyìí. Kú oríire ńlá o, ọkọ mi Yétúndé Barnabas, lórí ọmọ wa tuntun obìnrin iyebíye tí ò ṣeé ṣàkàwé. Mi ò lè dákẹ́ orin kíkọ àti ijó jíjó, kí ayọ̀ náà jẹ́ èyí tí ó wà títí láé lórúkọ Jésù. Láti àárín gbùngbùn ọkàn mi, mo nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì. Káàbọ̀ o, ọmọ wa tó ṣe iyebíye. Báyìí ni Mide Martins kí òṣèré náà kú ayọ̀ ọmọ. Lára àwọn òṣèré míì tó ti tún kí ọmọbìnrin yìí kú oríire ni Múyìwá Adémọ́lá, Wùmí Toríọlá, Lọlá Ìdíjẹ́, Bùkọ́lá Arúgbá, ọkọ Mercy Aigbe ìyẹn Kazeem Adéòtí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà ni wọ́n ń gbà fún ìyá àtọmọ pé Olúwa ó wo ọmọ náà, Yétúndé ó sì jèrè wọn lórúkọ Olúwa. Orílẹ̀-èdè Canada la gbọ́ pé ó bí ọmọ tuntun náà sí, tí ìyá àtọmọ sì wà lálàáfíà. Ó mà ṣe o, àgbà òṣèré ní Bàbá Gébú Oyèwọlé Olówómojúọ̀rẹ́ ti kú o. Àgbà òṣèré tíátà ní Muritàlá Oyèwọlé Olówómojúọ̀rẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Gébú tàbí Kéǹgbé Ọ̀rọ̀ ti kú o. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ àwọn òṣèré tàbáwọn ọ̀dọ́ tó wà níta báyìí lè má fi bẹ́ẹ̀ mọ àgbà òṣèré yìí dáadáa, nítorí ó ṣe díẹ̀ tí ò sì fi bẹ́ẹ̀ kópa nú eré mọ́. Ṣùgbọ́n ńgbà tí eré àgbéléwò kò tí ì di tajá tẹran báyìí, bàbá yìí wà nú àwọn kòdé òde òkun nú eré orí ìtàgé ńgbà náà. Ọ̀kan nú àwọn òṣèré tó dá múṣemúṣe ni. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí ni bàbá náà mí èémí ìkẹyìn tó kí ayé pódìgbò ṣe lẹ́yìn àìsàn tí wọ́n ló ṣe é. Ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lolówómojúọ̀rẹ́. Ilé-Ifẹ̀ ni wọ́n bí i sí. Ibẹ̀ ló sì ti lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, ìyẹn Odùduwà College tó wà nílé-Ifẹ̀, níbi tí ọkùnrin náà jáfáfá dé. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló fi lọ síléèwé girama náà. Bó tilẹ̀ jẹ́ pé láti iléèwé girama lòkìkí bàbá náà ti búyọ́ ń di eré tíátà, nítorí òun ni alákòóso ẹgbẹ́ orí ìtàgé níléèwé girama náà nígbà tó wà níbẹ̀. Ó dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀, èyí tó pè ní Múrí Olówómojúọ̀rẹ́ Concert Party. Lẹ́yìn tó parí iléèwé náà ló lọ sílùú Ìbàdàn, Níbi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Rédíò Nàìjíríà tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 1969. Oníròyìn Yorùbá ní lórí rédíò, ó sì tún máa ń kéwì fún wọn. Bákan náà ló ti ṣe igbákejì olóòtú ìwé atọ́ka, ìyẹn eré aláwòrán tí wọ́n máa ń ṣe nígbà náà. Eré oríṣiríṣiì lọkùnrin náà ti kọ tí wọ́n sì ti ṣe lórí rédíò. Òun àti Moses Adéjùmọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Àsàlá ni wọ́n jọ dá iléeṣẹ́ kan sílẹ̀ tí wọ́n ti ń ṣeré aláwòrán tó dàbí atọ́ka. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń dárò òkú bàbá náà tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run wà pẹ̀lú mọ̀lẹ́bí tó fi sáyé lọ.